Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Kọ́lé Oṣó apá 13, I don't know, part 13. Ẹ̀yin tèmi, eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ibo lẹ máa ti wá rí Kọ́lé Oṣó 13 wò? Orí Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ibẹ̀ náà lẹ máa ti rí wò, ibẹ̀ wọ́n ti ń ṣàfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ewé eléyìí ó tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Àwa mọ̀ bóyá ó ti parí síbẹ̀ ni o, àbó ó ti ṣì kù lẹ́yìn. 'Cause bọ̀dá Ìtẹ̀lẹ̀, no, ibi ẹ ti ń gbé wa lọ far far jù. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn. Ẹ tètè gbéra sọ báyìí kẹ́ lọ sórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio, kẹ́ lè lọ wo Kọ́lé Oṣó part 13 bẹ́ẹ̀, kẹ́ lè lọ rí, kẹ́ ẹ rí àwọn nǹkan tó, like, kẹ́ ẹ rí a lot tó tún wà nínú eléyìí. So guys, ibi tẹ́tí mọ́wọ́, tẹ́tí fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sọ́, Ọlọ́run máa bá mi bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn. So guys, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Clock it, ẹ clock ẹ̀. Bye.